Àǹbọ̀ ti dé, ìdẹ̀rùn dé.
Káàbọ̀ o, káàbọ̀, káàbọ̀ o, káàbọ̀, à ń bọ̀ ti dé o, káàbọ̀ o.
Ìbò gómìnà táàdì nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún 2026, ìbò òmìnira ni, ìbò tá a fi gbára wa kalẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn nípínlẹ̀ Ọ̀ṣun ní ọ̀jẹ́. Ó tó gẹ́ kí ìdílé kan ṣoṣo kó máa darí odidi ìpínlẹ̀ Ọ̀ṣun látìgbà pípẹ́. Ó tó gẹ́ nílùú tó lọ́ba tó sì láwọn ìjòyè. Ṣé bó ti yẹ kó rí nu? Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀ṣun, bá a ti gbọ́n tó, bá a ti ní làákàyè tó, bá a ti lajú tó, sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ṣá, Ìkirè là ń lọ lọ́tẹ̀ yìí. Dọ́gbandọ́gba ní pínpín ipò òṣèlú yẹ kó jẹ́. Bí ìlú Ìkirè bá lo tiwọn tán, ká tún bọ́ sí àwọn ìlú tó kù nípínlẹ̀ Ọ̀ṣun. Ìbò tọ̀tẹ̀ yìí, Ìkirè lọ́kàn.
Ó kájú ẹ̀, ó kájú ẹ̀, báwo kájú lù yíya ní ó ya, ó kájú ẹ̀, àmọ́ ó kájú ẹ̀, ó kájú ẹ̀, báwo kájú lù yíya ní ó ya, ó kájú ẹ̀.
Iṣẹ́ tí Ọlọ́run ti parí lọ́rọ̀ aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí. Ibi tí a fẹ́ gbin obì sí lóbi ti lálẹ́ wù. Ohun tó kù ní ká mọ́ túdì rẹ̀ ṣe. Àǹbọ̀ ti dé, àǹbọ̀ ti Káyọ̀dé. Ohun tá à ń wá lọ sí Sokoto, ó ti wà lápò Sokoto wa. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko, à ń bọ̀ lọ kájú ẹ̀. Bí awọ ọ̀bá kájú lù, yíya níya ẹrù ìpínlẹ̀ Ọ̀ṣun, aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí ló lè rú. Ìmọ̀ ìjìnlẹ̀, ọpọlọ pípé pẹ̀lú làákàyè lọ̀rọ̀ òṣèlú ń fẹ́. Ilé yẹn sì fi ṣèjọba tí fi gúnrégé. Gbogbo àwọn àmúyẹ tá a kà kalẹ̀ yìí láǹbọ̀ ní ó tún wá farabalẹ̀, àníyàn rẹ̀ ó sì dá sí ti gbogbo mùtúmùwà. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ tú yáyá, ẹ tú jáde ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026. Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí ní ẹ dìbò fún látinú ẹgbẹ́ APC. Ibi táyé kọjú sí, ká má bá wọn kọ̀yìn sí. Ẹgbẹ́ APC ní gbogbo àwọn èèyàn ń fẹ́, ní gbogbo àwọn èèyàn ń ṣe. Odidi ọdún 4 ní Dẹ́mọ́lá Adélékè fi ṣèjọba lẹ́yìn flyover àti àwọn ojú ọ̀nà lábútúyẹ́kẹ́ tí ń dọ̀dá lé lórí nìkan lójúṣe rẹ̀. Ó tó gẹ́ kí Dẹ́mọ́lá Adélékè ó lọ sinmi. Àǹbọ̀ ti dé, ògo àti iyì ìpínlẹ̀ Ọ̀ṣun, aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí ní ọ̀dà padà. Àǹbọ̀ ti dé, máa wọlé káàbọ̀. Ká máa sin ìdílé kan ṣoṣo nípínlẹ̀ Ọ̀ṣun ó ti kọjá. Ojú ti là, ìlú ti gbọ́n. Ẹ̀tọ́ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun nípò gómìnà, kì í ṣe oyè ìdílé. À ń bọ̀ lọ́kàn láti ìlú Ìkirè. Gbogbo ète yín irọ́ ní ọjà sí lọ́jọ́ 15 oṣù kẹjọ. Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí làwọn èèyàn wa nípínlẹ̀ Ọ̀ṣun ó dìbò fún. Bọ́ bá wù yín, kẹ́ ẹ gbé pátá sí pàkọ́. Bọ́ bá wù yín, kẹ́ ẹ gbé fìlà sórí ìdodo, àgúnlá àgùntẹ̀tẹ̀, kódà kójú yín ọ̀pọ̀jù náà mi lọ. Irọ́ lẹ pa, kọ̀ọ̀kan yín mọ́. À ń bọ̀ lọ́kàn, à ń bọ̀ ti dé, ìlú Ìkirè là ń lọ. Àti jágbọ́n yín lẹ́ẹ̀kan yìí kọ́ mọ́. Ọjọ́ ti pẹ́ tẹ́ ẹ ti ń tàn wá nípínlẹ̀ Ọ̀ṣun. À ń bọ̀ ti Káyọ̀dé tí ó gbà wá kalẹ̀ lọ́wọ́ ọ̀yà.
Ẹgbẹ́ olówó lẹ́gbẹ́ tiwa, ẹgbẹ́ ọlọ́lá lẹ́gbẹ́ tiwa, a kì í ṣẹgbẹ́ olè tí ń fogun káni mọ́lé. APC, ẹgbẹ́ ọlọ́lá lẹ́gbẹ́ tiwa.
Wọ́nranwọ̀nran tí àwọn ẹgbẹ́ Accord Ń ṣe nípínlẹ̀ Ọ̀ṣun yìí ó tó gẹ́, ìgbálẹ̀ ni ẹ fi gbá wọn dànù. Àǹbọ̀ ti dé, ìgbà ọ̀tún ti dé nípínlẹ̀ Ọ̀ṣun. Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú rẹ̀. Ẹ rí i pé ara wọn ò balẹ̀ mọ́, wóróworó ni wọ́n ń sọ lẹ́nu, jìnnìjìnnì ti mú wọn. Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí ó ti dé. Òjò ẹ̀sìn wọn tó sú ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 ní ọ̀rọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ìlú ti mọ ibi tí wọ́n ń lọ. Ìpinnu ìlú ni pé Àǹbọ̀ làwọn ó dìbò fún kí Démọ́lá máa padà lọ sílùú Ẹdẹ. Sísìn tá a sì wọ́n tó ká dágbére fún wọn tẹ̀ríntọ̀yàyà. Bí onílé bá ti ń fi àparí iṣu àlejò ilé tó lọ, àwọn èèyàn ọ̀fẹ́ yín mọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ máa lọ, ẹ lọ máa jíjó yín nígboro Ẹdẹ. Àwọn aláìmọ̀kan èèyàn, àwọn alátẹnujẹ, àwọn ìka ènìyàn ni wọ́n ń pariwo ìmọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí i. Òkùnkùn bírímù bírímù níyín, kò sí dọ́gbandọ́gba nínú ìṣèjọba Adémọ́lá Adélékè. Bó ti rólé apá kan ló ń fòjò pa kan. Gbogbo àwọn ipò tó ṣe pàtàkì pàtàkì, ìgboro Ẹdẹ ló kó gbogbo ẹ̀ sí. Ẹ lọ Ẹdẹ kẹ́ ẹ lọ ríran wò ibi tí náwó ìpínlẹ̀ Ọ̀ṣun sí. Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí ní ẹ dìbò fún. Kì í sonímọ̀ tara ẹni nìkan. Ìrẹ́jẹ àwọn Démọ́lá Adélékè ó ti pọ̀jù nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ dìbò fún Àǹbọ̀, bó ti tọ́ bó ti yẹ ni ó ṣèjọba. Lásìkò Àǹbọ̀, á jèrè, á fèrè jẹ̀kọ, ìjọba rẹ̀ yóò dùn bí ẹran díndín. Ẹ̀yin ẹ sá ti dìbò fún Àǹbọ̀, bọ́ba ti wọlé, a máa fi námọ̀ lórí àmàlà. Tó aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.
Bí à ń bọ̀ bá wọlé, bọ́kọ́tọ́ ni ó yọ. Gbogbo àwọn èèyàn tó ti rù bọ́kọ́tọ́ ni ó yọ. Bí à ń bọ̀ bá wọlé, pàǹpà ni ó gan. Gbogbo àwọn fìlà tó ti rọ̀, pàǹpà ni ó gan. Bí à ń bọ̀ bá wọlé, pàǹpà ni ó gan. Gbogbo àwọn gèlè tó ti rọ̀,